Ọjọ́ yẹn máa ń bọ́ sí ọjà, ọjọ́ ọjà. Bàbá mi á ti lọ sí ọjà. Bàbá mi dẹ̀ jẹ́ onífàájì gidi. Ẹ mọ̀ pé láyé àtijọ́, àkọ́bí ọmọ wọn kì í fẹ́ kó jókòó ti àwọn. Tó bá ti wá lọ sóko yẹn ṣá, tó bá ti lọ sọ́jà, èmi àgbébọn máa lọ. Mo ṣá lọ pa ọ̀kẹ́rẹ́. Mo wá pa abo ọ̀kẹ́rẹ́ méjì ní ọdún yẹn ní ọ̀hún. Nígbà tí mo pa abo ọ̀kẹ́rẹ́ méjì yẹn, mo ní láti wì. Ní Abẹ́òkúta máa ń pè ní àfẹ́sùn ẹran. Nígbà tí mo sun ẹran yẹn tán, mo ti bọ̀, mo wá sí sínú irin láti gà tí iná pé kí n yán kó gbẹ.
Kó lè bá a tètè gbẹ.
Gbẹ. Ní bàbá kan wá ní mi ní dárúkọ ẹnìyẹn ní orí ètò yìí.
À á padà dáko ẹ̀ náà, àmẹ́jáwó pọ̀ bò láti rí nìsín.
Torí bàbá yẹn bá ní kí n ṣàfún ní akọ ọ̀kẹ́rẹ́, abo ọ̀kẹ́rẹ́ dẹ̀ lọ̀kẹ́rẹ́ tí mo pa. Bàbá ìwò abo ọ̀kẹ́rẹ́ ní méjèèjì tí mo pa, kì í ṣe akọ ọ̀kẹ́rẹ́ o. Mo dẹ̀ fi ọ̀kẹ́rẹ́ tí náà tèmi, mo dẹ̀ gbé bọ́, mo dẹ̀ lọ. Ọ̀kẹ́rẹ́ yẹn wá ń sẹ̀ lára igi apá. Igi apá la máa ń Ọ̀kẹ́rẹ́ míì nílẹ̀ tí mo ti fi àwọn tí bí yẹn sí ojú iná níbi tí mo ti ń yan nírètí pé tí n bá dé kí n tún wá èmi ìgbéyà máa rí akọ ọ̀kẹ́rẹ́ tí bàbá yẹn ní kí n bá òun pa.
Ọ̀kẹ́rẹ́ ọ̀kẹ́rẹ́ míì.
N bá yìnbọn mọ́ ọ̀kẹ́rẹ́, ìbọn rú, ó di pèrà. Mo ṣàkọ́ ni pé ó tó kí èéfín ìbọn dá ìbọn ṣakabulẹ̀, ìbọn ẹlẹ́tù. Mo ṣáà rí pé mi ì rí iná mọ́.
Ẹ̀rí nà má.
Wàláì.
Èèwọ̀.
Kí ni a ti ń pe irú eléyìí sí? Bó lè ṣe wá jẹ́, bó lè tún wá gbà yọ ọ̀nà, bó lè bá wá. Nígbà tó máa ṣe díẹ̀, ọ̀yẹ́ là fún mi bá wọ́ dé etí ọ̀nà. Mo wá bẹ̀rẹ̀ sí lọ. Wọ́n máa ń pè ìyá kan ní ẹlẹ́kan. Ìyá yẹn ń bọ̀ láti inú oko. Ìyá yẹn ṣàfẹ́wọ́ kọ́ mi dé ilé.
Inú ilé yín.
Mo dẹ̀ ní ẹ̀gbọ́n bàbá kan, a máa ń pè wọ́n ní bàbá dúdú, eégún jọ bí aláyà bí òkè. Wọ́n ti kú báyìí. Bàbá ti kú. Wọ́n ṣàwọ́nú ilé, wọ́n fún mi ní àwọn nǹkan kan débi pé ara mi wálẹ̀. So wọ́n ṣá jáde lọ láti lọ wádìí sí pé kí ni ohun tó bí nǹkan yìí. Bàbá yẹn wá sọ pé kó padà sí ìdìgì apá yẹn. Nígbà tó padà dé ìdìgì apá yẹn, gẹ́gẹ́ bí babaláwo ṣe sọ fún wọn, wọ́n bá ìkóńdẹ kan ní ibẹ̀. Wọ́n wá lọ mú.
Nídìí igi apá tẹ́ ẹ ti yìnbọn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀kẹ́rẹ́ tẹ́ ẹ yìnbọn sí ń kọ́?
Nígbà tí wọ́n tí kó tó di pé kinní yẹn fẹ́ lù mí yẹn, mo ti débi tí mo fẹ́ mú ọ̀kẹ́rẹ́ yẹn. Mo ti mú ọ̀kẹ́rẹ́, mímú ọ̀kẹ́rẹ́ yẹn tí mo mú dání, òun lójú mi ṣú tí mi mọ̀ bí tí mo fẹ́ gbà já.
Lẹ́bàá tọ̀kẹ́rẹ́ lẹ̀pẹ̀.
N bá sọ̀kẹ́rẹ́ lẹ̀pẹ̀. Nígbà tí àwọn bàbá wa, tí àwọn dáàdi mi àti ẹ̀gbọ́n yẹn wá lọ, ẹ mọ̀ pé àwọn àgbà àtijọ́, gbogbo tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn, Ifá ni wọ́n máa bi léèrè ọ̀rọ̀. Kò dàbí àwọn ọmọ ọ̀sìn tó yẹ pé tinú wa la máa ń ṣe. Nígbà tí wọ́n ṣáàdì lọ ṣàwọn bá ọ̀kẹ́rẹ́ yẹn, wọ́n dẹ̀ mú ìkóńdẹ gẹ́gẹ́ bí tí bàbá yẹn sọ. Tẹ́ bá wo ojú mi gan bẹ́ẹ̀ ṣiṣẹ́ ń wò yìí, tẹ́ bá wò dáadáa, ẹ̀rí ojú yẹn ò tí kò dọ́gba náà. Lórí ìtàn ọ̀kẹ́rẹ́ tí mò ń sọ lọ́wọ́ lálẹ́ yìí.
Elékùtù mi là jura wa lọ ti jàkadì kọ́. Mọ̀ ń gbọ́.
So nígbà tí wọ́n dẹ̀ mú ìkóńdẹ délé, wọ́n ṣáájú fún bàbá fún mi ní kinní kan pé kí n fi kún kinní yẹn, ìyẹn ò ṣe ohun tá a lè sọ ní orí ètò bí.
Bíi kélé lẹ́yìn.
Bí asá ti sọ di bóyá bí ká fi ọ̀tún kún òsì kó di odindi.
Kódà mọ̀ ń gbọ́.
Ṣáájú nígbà tí mo jó kinní yẹn.
Èmi ìfẹ́ ká máa fi nǹkan kan pamọ́ lórí ètò yìí ni.
Okay. Nígbà tí mo ṣáà jó kinní yẹn tán, tán ní kí n fi sí, wọ́n ní kí n fi atare kan sí, wọ́n wọnú ilé, wọ́n fún mi ní, a máa ń pe kinní kan ní kékeré ife. Wọ́n fún mi pẹ̀lú ẹ̀, mo ṣáà fi sí, àṣáájú bí wọ́n ṣe ní ká ṣe, a dẹ̀ ṣe bẹ́ẹ̀. So bí wọ́n ṣe sọ nínú kinní yẹn, wọ́n fi kan sínú omi, òun ló wá fi bọ́ ojú yẹn. Nígbà tó ojú yẹn máa padà clear, ó léwó bẹ́ẹ̀.
Ó léwó.
Ẹ bá wò dáadáa, ẹ máa rí pé bó ṣe rí ni mo ṣe ń sọ yẹn. Ẹ bá wojú ọ̀tún yẹn dáadáa.
Àmọ́.